Tìjàní àti Jamiu ti dèrò àtìmọ́lé ńìlọrin, ọ̀kadà ni wọ́n lọ́ọ́ jí. Àkọlọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara làwọn afurasí ọ̀daràn méjì kan, Tìjàní Owóyẹmí, ẹni ọdún 25 tó ń ṣiṣẹ́ mẹkáníìkì, àti Jamiu Ọ̀kànláwọ̀n, ẹni ọdún 32 tóun náà jẹ́ mẹkáníìkì wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n lọ́ọ́ jí ọ̀kadà clinic gbé lágbègbè Òkè Òsè nílùú Ìlọrin. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kejì yìí ní Inspector Tèmítọ́pẹ́ Agboola tó jẹ́ agbèfọ́ba ṣàlàyé pé lọ́jọ́ 6 oṣù kejì yìí lọ́wọ́ tẹ àwọn afurasí ọ̀daràn náà tí wọ́n gbìmọ̀pọ̀ láti jí ọ̀kadà tí nọ́mbà rẹ̀ jẹ́ MUS 724 QL gbé lágbègbè Òkè Òsè ńìlọrin níbẹ̀. Ó ní lásìkò tí àwọn ọlọ́pàá ń yíde kiri lágbègbè Ọ̀fà Garage ni wọ́n kẹ́fìn àwọn afurasí yìí, ṣùgbọ́n níṣẹ́ làwọn afurasí náà ju ọ̀kadà yìí sílẹ̀ tí wọ́n sì ná pápá bora nígbà tí wọ́n ti rí àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tí ọwọ́ padà tẹ̀ wọ́n tí àwọn ọlọ́pàá sì kó wọn. Tìjàní tó ń gbé ní agbègbè Òkè Òsè ní ọwọ́ kọ́kọ́ tẹ̀ kí wọ́n tó rí Jamiu tó ń gbé ní agbègbè Kílàńkómú. Ó ní àwọn méjèèjì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jí ọ̀kadà náà gbé. Èyí ló mú káwọn mú ìwé ẹ̀sùn wá síwájú ilé ẹjọ́ nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kò gbọ́dọ̀ lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.